Ilẹ̀ dòdòdòdò, ìṣẹ́jú 2 ni Mùsùlùmí òdodo ní bàbá.
Ẹ jẹ́ ká sọ pé Allah.
Allah.
Ẹ wí dáadáa.
Allah.
Mùsùlùmí nù. Tó bá sọ pé Allah, ọmọ pé láyé mùsùlùmí, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run
mi, èmi yóò gbé ọ̀gá.
Láyé tí kìrìsìtẹ́nì nù, láyé tí bílẹ̀ ọ̀tọ̀ òní ti káàárọ̀ òjíire. Ẹ dákun, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀pọ̀ àtàná ni mo ti wá bí. Ìtọ́sí jẹ́ kí n wá bí torí ẹnìkan ṣoṣo náà ni. Ẹni tí bá ń pààyàn lé, ìwọ náà pọ́n lé. Security méjì ló wà. Facebook security wà. Ah! Olómogun 50. Hey! Olómogun ìtaàrí ìtaàrí ìta àdámọ̀ táàmù. Eléyìí tá a wà yìí lápè ní reality security. Eléyìí ni o, face to face. Ọ̀rọ̀ ọ̀rọ̀ àkájọ kọ́, ọ̀rọ̀ àtìbáyámọ́nà cooperative kọ́. Bí ráìsì bá wá ń pàkúta sẹ́lu alubára láti wá gbọ́. Téèyàn bá fẹ́ máa búyàn, tó bá fẹ́ máa búyàn, tó bá fẹ́ máa búyàn dáadáa tí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe, gbogbo ẹni tó bá pèrè rẹ̀ nínú Facebook tó bá bú Ààrẹ Ọ̀nà Kakanfò fáàrẹ̀ Ààrẹ Kakanfò ṣe kẹ́kẹ́, ọlọ́wọ́ parẹ́. Kí ló dé? Kí ló dé? Ẹni tí ń ṣiṣẹ́, ẹ̀yin ń ja ẹnu, àwọn kan ń ṣiṣẹ́. Àbí ẹni tó bá sì fẹ́ jagun, tó fẹ́ gbà yẹn lẹ, á dúró nínú ìlú. Èèyàn ní máa sá lọ kọ́ máa sá bọ̀. Ìrọ̀rùn kí òórùn ẹyẹ. Ẹ dákun, ìka àárín tá a ní yìí, a fẹ́ fi ṣàdúrà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbọ́dọ̀ kẹ́ sí i, ìgbọ́dọ̀ bá bí ìgbọ́ dáadáa. Ìdí tẹ́ fi farabalẹ̀ ṣàdúrà yìí, pírẹsidẹ́ǹtì Àgbẹ̀kọ̀yà ń bẹ jòkó. Ìgbà tí bàbá Kíkàká kú, mo wá láti Ìlọrin wá sí Ìbàdàn. Àjọ wà ń bẹ̀ ní látàárọ̀. Aago 7 alẹ́ ni mo kúrò ní Ìbàdàn. Èmi ò kánjú bíi tiyín o, ẹ̀yin náà mọ̀ kánjú. Aago 7 alẹ́ ni mo kúrò ní Ìbàdàn. Kò sí nǹkan tó ọmọ Yorùbá bá ṣe, màá dúró tì kalẹ̀. So ẹ dúró, ẹ dákun, bẹ́ẹ̀ mi ṣe dúró tì yín ní Ìbàdàn tí mo fi lọ aago 7, ẹ rí pé ilẹ̀ ṣú, ẹ tún yìnbọn sókè gbàgbà kúrẹ́ mọ́ yìí. Aago 7 mo tó kú Ìbàdàn, mo dẹ̀ wọ Ìlọrin láago 10. Ẹ̀yin náà wá farabalẹ̀ dúró tòlítọ̀ lọ́hùn. Téèyàn bá dúró tìyàn, dúró tòlítọ̀ lọ́hùn. Tó bá sì bá yẹn jẹjọ pé lágbájá èèbọ̀ ọjà. Mo fẹ́ sọ̀rọ̀ pa etí ń dààmú wa gángan tí yóò jẹ́ kí Ààrẹ Ọ̀nà Kakanfò oríṣẹ́ ṣe. Ìkà làwọn gómìnà wa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ sọ fún wọn ní o. Ilé mi wà ní Taiwo Road, Ọjàyà, number 42. Tí bá sì fẹ́ gbéra nílọrin lẹ́kọ̀ọ́, màá dágbé pé mo fẹ́ gbéra lẹ́kọ̀ọ́. Ẹ tó bá fẹ́ sọ ìyàwó rẹ̀ lógbó, kó dáná lọ́nà Ìbàdàn. Ẹ tó bá fẹ́ sọ ọmọ rẹ̀ lógbó, orúkọ tó bá ti dé Ògbómọ̀ṣọ́, ó lò fẹ́ dáná. Torí ilẹ̀ Yorùbá ní nǹkan tó pọ̀, wọn á ní ikú ló ní wọ́n gúnra wọn pa, èsìsì ló ní òsì àwọn gbọ́, àwọn tí màlúù bá yọ ara ẹni fi náà.
Security ò wà. Lẹ́yìn governor kan tó dúró ti Yorùbá, òun náà ni Governor Ṣèyí Mákindé. Gbogbo àwọn gómìnà yòókù pátá, ọ̀gá wọn l'Àbújá ní tẹ̀lé o. Àìdẹ̀ lo òṣèlú níbi ẹ̀mí ènìyàn. Lagos State ní last week, wọ́n book budget 4 trillion ní Lagos State, 4 trillion ní Lagos State nìkan. Nínú 4 trillion, kéèyàn wá pe ọmọ ìyá ẹni tí ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Bó o la ṣe fẹ́ mójútó Èkó? Kò sí local government ń bẹ́lẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní structure sí. Ẹgbà Hilux, ẹgbà báyìí, ẹgbà báyìí, ẹgbà báyìí, ẹgbà báyìí. Àwọn Haúsá ran ìran wọn lọ́wọ́. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀ dúró tí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wá dúró owó tí ó ná fún gbogbo program yìí. Kí ló dé? Ṣé wọ́n dáre sẹ́lẹ̀ ní? Ẹ̀yin lẹ́ ń jíwò lù àwọn òróró jì. Wọ́n lọ. So kí ni fẹ́fà yọ bẹ̀ wípé each word tá a ní ẹ̀ẹ́dẹ̀ mọ ipa tí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ṣé mọ̀ pé ẹni tí wọ́n yàn ní olóyè, tí ìjọba bá ràn yàn lọ́wọ́, ìjọba mọ ọ̀nà tẹ́bi lè ràn yàn lọ́wọ́. Ìpè ẹ wo north, ẹ wo ọmọ tí èsì ra wa, ọmọ Haúsá tí èsì ra wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó lè sọ di billionaire. Kí ni wí? Ẹnu ẹ̀ tìǹdánù Tinubu ẹ̀ẹ́dẹ̀ àwọn onítẹ̀ ẹ̀kọ́ túmọ̀ rẹ̀. Ó ti kọ́ Central Mosque, ó ti sílé, wọ́n gbé owó ńláńlá fún láwùsá. Kẹ́ ẹ wá pé ọmọ ìyá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lábẹ́lẹ̀. Ẹ gbà báyìí, Hilux local government mélòó wà lẹ́kọ̀ọ́? Iye báyìí ni Hilux méjì méjì fún each local government lọ́kàn. Ondo State, Hilux méjì méjì fún local government kan. Ọ̀ṣun State, local government méjì fún local government kan. Ọ̀yọ́ State, Hilux méjì fún local government kan. Ẹ wọ́n mú pẹ́sì. Ṣé ẹ rí olè tẹ́ ẹ bá ti gbámú? Ẹ má dàkọ̀ wá bá fún yín lọ́wọ́ lábẹ́lẹ̀ o. Àwọn Fúlàní tẹ́ ẹ bá ti gbámú, ẹ gbá ní ó ní kọ́kọ́ pèjì. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ìjọba nu. Ẹ wọ burú tí Gúnmi ṣe. Buhari mọ̀ yìí pé Gúnmi aláburú ni. Wọ́n dẹ̀ tún pọ̀pù owó sí lábẹ́lẹ̀. Wọn ò dẹ̀ jẹ́ kí ẹ wò ní sí. Kí ló dé táwa ní ẹni tó lè gbà wálẹ̀ tá à ní kún? Gbogbo ẹni tó lọ́wọ́ bá ní kó Ààrẹ Ọ̀nà Kakanfò kò ní sẹ́lẹ̀ kejì o. Látara bẹ́ẹ̀, ẹ bá mi nàka sí ààrẹ wa. Bisimilahi rahman rahim. Ẹ bá mi nàka. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́ ẹ jábọ́, òun náà jábọ́. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́ ẹ tẹ́, òun yóò tẹ́. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́ ẹ dààmú, òun yóò dààmú. Bisimilahi rahman rahim. Ya ya mujibu, ya ayu, ya kọyumu, ya dafi, ya kọyu, ya hari, ma arada ni, duri, ko arika, waya ma arada, Adam, filika nati, warada hu, waya ma dora, Ayuba, masafeta hu, waya ma rofa, Isa, ila samai, waya ma salama, Sayyidina Ibrahim, nínú ìyẹ̀wò, ẹ sọ pé Amina! Amina!
Ah, Chief Imam, all the way from Kwara, ẹ bá mi sáwọn látẹ̀wọ́. Títí ọmọ fi jókòó, ẹ máa pàtẹ́wọ́ yẹn lọ. Ẹ máa pàtẹ́wọ́ yẹn lọ. The first time tí máa rí Chief Imam tó tún pọ̀fọ̀. Chief Imam ti lè wúwo. Ẹ bá mi sáwọn látẹ̀wọ́ tó lè rẹ̀. God bless you, a good one. Màá fi àkókò ìpè bàbá wa, His Royal Majesty, Kábíyèsí Aláyélúwà, Ọba Joseph Òkìkíọlá Ikúdàyísí, the Olú Agbẹ́giṣẹ́ Ifọ̀. Ẹ bá mi ṣe kábíyèsí o, wọ́n ṣe bọ̀. Lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kan sí i, ẹ wọ́n bá mi ṣe wọn látẹ̀wọ́ tó rìnrìn tó bí Ọlọ́run.
Orí adé.
Kábíyèsí orí adé, àwọn ni wọ́n ń bọ̀ wá láti wá bá wa sọ̀rọ̀ báyìí. Ṣé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu àgbà lóbi sí ń gbó bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé bí a bá ti rí.